Káàbọ̀ sórí ìkànnì wa. Ẹ farabalẹ̀ fún dáadáa fídíò tó ṣó lẹ́gbẹ̀ẹ́ wa, ṣì máa play fún inú fídíò tí ẹ wò lẹ́gbẹ̀ẹ́ wa. Ẹ wò ó tún pẹ́ẹ́pẹ́ àṣẹ tẹ bá ń gbà ṣe pẹ́ẹ́pẹ́ rẹ̀ òun lọ tún nínú fídíò. Ẹ wò, ẹ wà kọ́ kẹ́ fìdílé àbí kẹ́ fìdílé nǹkan kẹ́ máa bá a ká lọ bá ṣe lọ nínú pẹ̀rẹ́pẹ̀rẹ́ ìròyìn tó tú. Ẹ wò ó láì fòpá pọ̀lọpọ̀lọ péjọ. Tẹ bá ṣe ń darapọ̀ mọ́ kọ́nù, ẹ bá wa subscribe, kẹ́ like, comment, kẹ́ share. Ẹ lè máa jẹ àǹfààní content nígbàkúgbà lóòrèkóòrè tá a bá fi tẹ̀lé máa fi ṣọgbọ́n ìmọ̀ àti òye. Ẹ wò ó, ó yá, fídíò náà rèé, ẹ̀ka ṣùgbọ́n abẹ́ ń kó.
Ẹsẹ̀ tó bá ní àwọn tó bá jalè, ẹ̀sìn sharia, òfin sharia mú wọn láti discipline wọn. Kí ló dé tí òfin sharia yẹn tí ò mú àwọn governors tó kówó jẹ? Kí ló dé tí ò mú Malami, tí ò mú El-Rufai, tí ò mú Ganduje, tí ò mú gbogbo wọn? Tí òfin sharia gan ò tún mú Sheikh Gumi? Ẹ dẹ̀ fẹ́ ká láàrin ìran wa, ẹran ti wọnú egungun. Ṣàṣà ilé lẹ máa dé tí ẹ bá bá ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta, ìṣẹ̀ṣe, Christian, Muslim. Ẹ máa bá at least méjì, Muslim and Christian. Ó kọ́ mọ̀ bàjẹ́. Ṣàṣà ilé lẹ máa dé nílẹ̀ kóòtù tẹ́ ẹ̀ ní bá méjèèjì. Bẹ́ẹ̀ bá bá méjèèjì, bó bá jẹ́ Christian pọ́nbélé ni wọ́n ní àwọn aláàfáà sheikh tán jọ ń bára wọn ṣe. Àwọn pásítọ̀ wa, wọ́n bá wọn sheikh ṣe náà. Àwọn sheikh tí wọ́n understand bí nǹkan ṣe ń lọ. Tí ó kọ níbi bíi, mi ò mọ̀ bóyá ọ̀pọ̀lọpọ̀ wa, bóyá a ṣe kí ni, I understand ẹ̀. Ah, mi ò rò wípé mo upload fídíò mi tí Arise ni, torí fídíò yìí ó ká wọn lára. Àwọn Arise wọ́n gbé.
Video of Islamic cleric Sheikh Ahmad Labib Lagbaji is drawing a lot of reactions online after he delivered a message through a song with lyrics stating that Western education no longer pays, instead urging people to turn to Quranic learning. Now, the clip has drawn a lot of debate. Let's watch a snippet to see why.
Irọ́ ni wọ́n pa, ìwé òòtà mọ́ aráyé ẹ̀ wá kéwú. Irọ́ ni wọ́n pa, ìwé òòtà mọ́ aráyé ẹ̀ wá kéwú. Irọ́ ni wọ́n pa, ìwé òòtà mọ́ aráyé ẹ̀ wá kéwú. Irọ́ ni wọ́n pa, ìwé òòtà mọ́ aráyé ẹ̀ wá kéwú. Òòtà mọ́ o. Aráyé ẹ̀ wá kéwú. Irọ́ ni wọ́n pa, ìwé òòtà mọ́ aráyé ẹ̀ wá kéwú. Òòtà mọ́ o. Aráyé ẹ̀ wá kéwú. Irọ́ ni wọ́n pa, ìwé òòtà mọ́ aráyé ẹ̀ wá.
Now, this video has triggered mixed reactions. Some welcoming the message. Others are questioning its relevance, and others have pointed out the fact that he's promoting this kind of content on digital platforms powered by modern education and technology. How do you reconcile all of these different factors?
The irony of that. I mean, the irony of that. And the truth is that the number of people, clerics who had this message, passed their message using technology that people who went to school developed. But this is a bigger issue because we've often talked about, and part of President Olusegun Obasanjo's criticism of this administration is their handling of education and out-of-school children, saying that we have a potential time bomb on our hands. We have over 20 million out-of-school children in Nigeria, many of them in the northern part of Nigeria, and this makes up the largest number of out-of-school children in the world. What
Ṣé ń gbọ́? Ṣé gbọ́ the last statement tí sister wa yẹn sọ láti Arise? Northern part of Nigeria need the most drop out school in the whole world, the largest poverty in the whole world, the northern part of Nigeria. Kí lẹ rò wípé kíní yẹn ṣe rí bẹ́ẹ̀? Because wọ́n ní Western education is haram, just like Labibu tó ń sọ, tó ń kọrin yẹn nílẹ̀ Yorùbá, tí ọmọ Yorùbá, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tí wọ́n rí nǹkan tó bàdé nínú orin yẹn, torí ìbẹ̀ náà ó yẹ kán ti lọ gbé. Ẹ wá wo iye ọdún tá ti ń pariwo wípé ẹ bá wa dá sí gbogbo àwọn tó ń rọ́ wá sí online, gbogbo àwọn Christian tí wọ́n ń preach, oníṣẹ̀ṣe, bóníṣẹ̀ṣe náà bá sọ nǹkan tí kò dáa, tó ń gbé ìgbésẹ̀ nǹkan tó máa affect society wa, ẹ gbé. Bó jẹ́ pastor ní, Daddy G or anybody tó bá contribute, tó ń promote nǹkan tó máa bà society jẹ́, ẹ gbé. Kì í ṣọ̀rọ̀ mùsùlùmí nìkan. Bó kí ló dé tó ṣe jẹ́ wípé gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, gbogbo àwọn majority àwọn tó ń preach ọ̀rọ̀ mùsùlùmí ní online tó ń ṣe wáàsí, kí ló dé tó ṣe jẹ́ pé pípa pípa, nǹkan burúkú burúkú tí kò lè benefit society, ó nìkan tẹ́ máa ń promote?
Kí ló dé tí preaching yín kò kì í mú nǹkan positive wá tí society tó máa benefit society wa, tó yẹ pé preaching yín kò mú nǹkan rẹ wá táwọn èèyàn lè learn, tó lè grab from it? Ok, nígbà tẹ́ bá sọ wípé irọ́ ni wọ́n pa, ìwé ò tà mọ́, kí àwọn èèyàn wá kéwú, kò sí wàhálà bẹ́ẹ̀. Kéwú tí ẹ̀ ń sọ yìí, Arabic ni wọ́n lọ ń kọ́, èdè Arabic. Bí ìgbà téèyàn bá lọ tí àwọn ọmọ Amẹ́ríkà ṣe bẹ́ẹ̀ ti máa ń rí ọ̀pọ̀lọpọ̀ àwọn American citizen tó ń wá sínú Nàìjíríà tí wọ́n wá ń kọ́ èdè Yorùbá, àbí ò tí come across ẹ̀ rí, tí wọ́n tún kọ́ gbogbo àwọn eré òṣùpá tó máa ń ṣe nígbà táwa kékeré, bíi tẹ́ńtẹ́ tẹ́ńtẹ́ kíní kan oríṣiríṣi. BBC interview wọn some years back. Àìmọye all over the world ni wọ́n ti wá sí ilẹ̀ Yorùbá, wọ́n wá ń kọ́ Ifá, wọ́n wá ń kọ́ àṣà, wọ́n wá ń kọ́ èdè lóríṣiríṣi. Àbí kò yé wa báyìí? Kí ló dé tí preaching wá sí kò mú nǹkan tó máa good sí inú society wa, tó tún máa grow ju bó ṣe wà yìí lọ, tí àwa obìnrin àtọkùnrin àti àwọn ọmọ tá a bí táwọn náà máa benefit, tí wọ́n á fi bẹ́gbẹ́ wọn pé lọ́jọ́ iwájú? Nígbà tí Lábíbù Lágbàjì tí ó sọ wípé irọ́ ni wọ́n pa, ìwé òtàmọ́, tó já sí wípé gbogbo àwọn ọmọ tá ẹ rí lẹ́yìn ẹ̀ tó ń rẹrù ayé sórí, wọn ò kàwé, wọn ò lọ sí school, Arabic, èdè Arabic nìkan ni wọ́n ń kọ́. And when you look at this Arabic of a thing, it's just an ordinary language, bí èdè Yorùbá, bí èdè Yíbò, bí èdè Haúsá. Arabic language has never been part of international languages. I think we have about two or three international languages. Ẹ̀yin tẹ́ bá tún mọ̀ jù mí lọ, please correct me in the comment section. Ẹ dẹ̀ lè pè wọlé, àdẹ̀wà lórí TikTok náà. You can as well join us. Àbí kò yé yín? Arabic, tẹ́ bá lọ sílé kéwú, ẹ jẹ́ ká gbé kọ̀lẹ̀. Ẹ ká lẹ́lẹ́ẹ̀kan sí, màmí.
Ṣé ẹ rí, ẹ̀mí ò tiẹ̀ fẹ́.
Hello, ma.
Alẹ́ o, ẹ kalẹ́ yìí dára.
Yes.
Ṣé ẹ rí bọ̀bọ̀ ẹbí òun ti Arabic, báwo, English, sometimes French and pé Spanish táwọn yẹn gan ti wá lọ obsolete nsìn, ló jẹ́ international language tẹ́lẹ̀tẹ́lẹ̀, but now English and French and maybe German in some areas. But having said that, mi tiẹ̀ wà particular bá bọ́ ṣe irú bọ̀bọ̀ Lágbàjì, wọ́n ní ìlú tí ò bá sí òfin pé ẹ̀ṣẹ̀ ò sí. Ṣé pé ká ní ní ayé àwọn bàbá Jákàndé, Ọláwọyìn, kìíní kan ló ṣe yẹn, wọ́n á ti gbé kó tiẹ̀ tó bẹ́ẹ̀, because he is working contrary to the government. Government ń ṣe free education fáwọn ọmọ kán lè mọ̀wé, kán lè kí ló rò pé àwọn Yorùbá ṣe é excel ní gbogbo ìlú tó bá lọ sìn. Ìwà wá jáde, wàá máa sọ nǹkan tó contrary. So ṣé èèyàn ò ti work against the government? Ó yẹ kán ti arrest ẹ̀. Ó ṣe é mọ̀ pé kò sófin mọ́ Nàìjíríà, kò sẹ̀sẹ̀ tó kí àmọ́ wàhálà tí Tinubu ń fèsì kò tiẹ̀ jẹ́ kó mọ ohun tó ń ṣẹlẹ̀ ní tòsí ẹ̀ ju pé bó ṣe máa click ẹ̀, bó ṣe máa bóyá ó máa bó ṣe máa gba 2027. So gbogbo àwọn governors, bóyá Kwara, ǹjẹ́ Kwara State kọ́ lọkùnrin náà wà? Ṣé gómìnà Kwara State ló máa dìde, ló máa lóun fẹ́ arrest ẹ̀ ní? Iṣẹ́ táwọn bàbá ńlẹ̀ dẹ̀ ràn ló jẹ́ yẹn, because àwọn Fúlàní wọn bá ṣe our before, our ahead of them in everything nípa education. Wọn á máa ní gbogbo wọn ṣe máa bà gbogbo nǹkan tí àwọn bàbá tiwa ti kọ́ wa jẹ́. Ẹ bá wo gbogbo ìtú táwọn Fúlàní pa, bọ́n ṣe máa mú wa padà sẹ́yìn náà wá. So irú àwọn Lágbàjì yẹn is an example àwọn tó ń.
Màámi, wọ́n dẹ̀ ní Lágbàjì kò ń ṣọmọ Yorùbá, wọ́n ní Mali ni àwọn bàbá ẹ̀ ti wá.
Ṣe ti gbọ́ bẹ́ẹ̀?
Ará Mali náà pẹ̀. Ṣùgbọ́n ẹ wá balẹ̀ Yorùbá jẹ́, Yorùbá dẹ̀ lajú kalẹ̀, wọ́n dẹ̀ wò wọ́n.
Gbà tó jẹ́ pé gómìnà ọ̀bẹ bá arrest ẹ̀ sí, wọ́n tún lè lọ́ọ́ máa pariwo lé yẹn kó arrest ọmọ wọn, kò dẹ̀ ní lè stand pé he is working against the government. Àwọn á encourage káwọn máa lọ school, ìwọ sọ pé wòye ò tà mọ́. Who you be? Ta ló bá bí aláya àti bàbá lẹ̀?
Ṣẹ́wọ̀n ìgbà tí ìjọba ọba dẹ̀ ti sọ̀rọ̀, personal attack báyìí náà la lè máa fún òun, á dẹ̀ máa sásá bẹ́ẹ̀ kéwú. Kí ni ti kéwú? Ẹ wo bọ́n ṣe ṣe àwọn ọmọ north ń sìn, gbogbo àwọn ọmọ northern Nigeria. Mo sọ fún yín, nígbà tí mo kọ́kọ́ débẹ̀, mo ń wò bí zombie ni pé kí ló ń ṣẹlẹ̀. Àwọn ọmọ ìlú ojú títí, ọmọ kéékèèké, wọn ò níyà, wọn ò mọlé mọ́, wọn ò ṣe báwọn ló di pest sí gbogbo Nàìjíríà yìí. Àwọn ọmọ Haúsá, àwọn náà ṣe lè gbérí. Ẹ wò yí tó wà ní house tí ò lè gbọ́ ordinary scrutiny, wọ́n dẹ̀ ń kó wọn síbẹ̀, wọ́n á máa dá wa padà sẹ́yìn. Kí là ń ṣe nínú kí dá tiẹ̀ ń ṣe láàrin àwọn people? Èmi nìyẹn ní gbogbo ọjọ́. What are we doing among these people? Ẹ kí là ń ṣe láàrin wọn? Yorùbá, ẹ máa gbọ́, a ní láti wà pẹ̀lú àwọn people káyé wa tó dáa. They are pulling us back. Ẹ jẹ́ kí lè jẹ́ topmost ní máa ń yẹn wọ́n lágbàjì yẹn, ṣé yàn nìyẹn ẹ tó dàbí wèrè, kí ló gbé dórí?
Màmí, ní ìgbà tí Lágbàjì ń bọ̀ ní UK, ìgbà tó fẹ́ lọ grant interview ní embassy Nàìjíríà, kò gbé ẹrù òfò yìí lórí lọ́bẹ̀ o, torí wọn tó bá gbẹ́rù yìí lọ, wọn ní fún visa. Ìgbà tó dẹ̀ ń bọ̀ UK, tó lọ sí US, ẹ lè rẹ́rù òfò yìí lórí ẹ o. Ẹ rí bí Ọlọ́run ṣe dá.
Ó máa jìyà láyé, ó dẹ̀ tún máa jìyà lọ́run, tó lọ́run sọ pé your liberty must not lead others to sin or to downfall. Ó máa gbọ́ àtàwọn èèyàn, ó máa jẹ ìyà láyé, ó dẹ̀ máa wọná lọ́run. Àwọn ọmọ kéékèèké yẹn ń sìn, ó ń ba ayé wọn jẹ́ ni. Àwọn náà wá dàgbà, wọn làwọn fẹ́ lọ house, wọn lọ máa sọ wọn ní mọ tí wọ́n sọ ń bẹ̀. We don't have any inheritance in these people. Ẹni bá létí kó gbọ́. Ẹ kú iṣẹ́, jẹ́ káwọn míì tún máa bá yín dá sí.
Ẹ ṣe bá.
Àwọn èèyàn ń ṣẹ̀yọ́ látàgbà gẹ́gẹ́ bí èèyàn.
Ẹ ṣe gan ni mà. Funky fine, wọ́n ní Túndé College great. Tẹ́ bá ti padà, tí bá ti add yín, tẹ́ bá ti padà kúrò, mi ní padà add yín mọ́ mi like mi ní time yẹn. Funky fine, wọ́n ní you can use Arabic language to get job anywhere. No, I disagree with you, ma. Arabic is not part of international language. English, French, ìgbà kan wà ó dẹ̀ pé Spanish wà lára wọn, mi ìwà mọ̀ bóyá Spanish ṣì wà ń bẹ̀. Arabic, kò sí ibi tẹ́ ti lè ní Germany tá wà yẹ ẹ̀ lè Arabic. Irọ́ ni, bàbá ńlá irọ́ ni. I disagree with you. Kò sí ibi tẹ́ ti lè fi Arabic as international language. Country wo náà ti accept ẹ̀? Only in an Islamic country, Middle East ń bẹ̀. Ní Germany bí wọn ti ẹ̀ gba language kankan, they appreciate their language more than any other person. Ask anybody tó bá ń gbé ní Germany, wọ́n gbóyìnbó. Bó o bá wá síbí, tó bá sọ English, tó sọ English, wọ́n sọ pé German, Dutch, bẹ́ẹ̀ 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 káàkiri. Hello, caller. Ẹ kálẹ́ o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa gbóhùn sókè, ó dẹ̀ pẹ́ wà lábẹ́ duvet. Ẹ bá wa sọ̀rọ̀ dáadáa.
Yà bàbá tó ní ìwé ò tà mọ́ yẹn, ṣé àwọn ọmọ tiẹ̀ ò ti ń lọ school? Ṣé báwọn ọmọ tiẹ̀ ń lọ school? Ṣé báwọn tẹ̀sìn bò lójú lọ́lọ́ káwọn ọmọ tí wọ́n sábẹ́ tiẹ̀?
Okay now. Tó já sí wípé àwọn ọmọ tiẹ̀ náà lọ sí school, western education yẹn wọ́n lọ ń kọ́ o.
Àwọn tiẹ̀ ní nà, àbí àwọn ọmọ tiẹ̀ ní nà, àbí kápẹ́yàn 100 Arab tó ń sọ pé kọ́ wá kọ́ yẹn, sáyẹ́ǹsì mélòó lọ ti fi plane, mélòó lọ ti fi Arab yẹn ṣe, àbí biro mélòó lọ ti fi?
Ṣé Amẹ́ríkà ni wọ́n ti gba Arabic as international language ni, àbí ní British, àbí ní Europe ń bí? Nowhere.
Àtẹ rí nǹkan tó ti fi ṣe gan, kò sí nǹkan tó ti fi ṣe, because máa yan àwọn ọmọ tiẹ̀ ń lọ school. Ṣe bígbà tó lọ sí UK, ṣe bí face cap ló wọ̀? Kí ló dé tí ò gbé oṣù ká yẹn lọ sí UK tó lọ the last time? Wọ́n kàn fi ẹ̀sìn, wọ́n kàn fi ń da orí èrò, wọ́n kàn fi ń dorí àwọn èèyàn rú ni. Ọlọ́run ṣàánú àwọn èèyàn Nàìjíríà náà ni.
Ẹ wo irú àwọn ọmọ tó kó sí ẹ̀yìn yẹn báyìí, àwọn ọmọ tó yẹ kí wọ́n wà ní school, kí wọ́n lọ kàwé, at the end kí wọ́n become an engineering, kí wọ́n become a justice, doctor, lawyer, accountant.
Ọ̀tún làwọn yẹn máa máa hàn, ọ̀tún lọ́ máa máa hàn.
Tó bá wá fi Arabic tó bá ti kọ́ tó, kò síbi tó ti fẹ́ ríṣẹ́.
Ṣẹ́rí most wọn náà ó dà pé wọ́n máa ń mú àwọn people yẹn. Mo rántí ìgbà tí mo wà secondary school, ó náà ọ̀rẹ́ mi kan tó burú bẹ́ẹ̀ yẹn náà, irú àwọn àáfàá bẹ́ẹ̀ yẹn lọ mú lọ sọ́dọ̀. Ìgbà tí bọ̀bọ̀ yẹn máa fi dé padà báyìí, ó di dìdìrín ni. Ọlọ́run ló mọ nǹkan tó fún un.
So most wọn náà, bóyá ó ń fún, bóyá ó ná àwọn àgúnmu àbí ó ná àgbo tó ń fún wọn mu tó yẹn kó ń dorí wọn rú níbi tó wà ní. Ọlọ́run á túbọ̀ gbà fún wa, Ọlọ́run á fún wa ṣe lágbára Ọlọ́run.
Àmín.
Bọ̀ kíjọ àti kíjọba náà kọ́ jí gìrì sí gbogbo irú nǹkan báyìí, nítorí iṣẹ́ ìjọba náà ni.
Kí àwọn ọmọ wa kọ́ má di ibẹ̀ ni wípé wọ́n máa dàbí ti àwọn northerner tí wọn ò kàwé tọkàn gbégbá bára. Àwọn leaders and elders wọn ní northern part of Nigeria, ṣe rántí history yẹn ní ìgbà tí bàbá wa late Awólọ́wọ̀ and co tí wọ́n fi fún wa ní free education? Ṣe bá gbọ́ nínú history pé wọ́n lọ sí northern part wípé kí wọ́n extend the free education yẹn dé ọ̀dọ̀ tiwọn náà torí àsìkò yìí? But because àwọn believe, ojú wọn dúdú, wọ́n believe pé báyé ṣe rí gbà yẹn, bó ṣe máa máa rí lọ forever nìyẹn. Wọ́n gbógun ti late Awólọ́wọ̀. Àbẹ́ ti gbàgbé history, ọmọ ìran mi? Wọ́n ní ó fẹ́ wá là wọ́n lójú, ó fẹ́ wá kọ́ àwọn ọmọ wọn níkọ̀ọ́kọ̀ọ́, because àwọn leaders and elders ní northern part, wọn ò fẹ́ kí àwọn ọmọ wọn kọ́ grow, kọ́ lè dàgbà láti wojú wọn, láti challenge wọn. Wọ́n believe pé tán bá fún wọn, tán allow wọn fún western education, á jẹ́ kọ́pọlọ wọn pé, á jẹ́ kọ́mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sí tòsì. Wọn ò dẹ̀ fẹ́. And instead of that, they did not supported late Awólọ́wọ̀. Wọn ò dẹ̀ jẹ́ kó débi gbogbo ibi tó fẹ́ dé because of that alone. Kí ni nǹkan tí àwọn northern leaders tí wọ́n wá fún àwọn ọmọ wọn? Àlìmájìrí. Tó bá ti bímọ.
Kọ́ fẹ́ wọn lọ́mọ ọdún 6, kọ́ fẹ́ wọn 10 náà lọ.
Ẹ̀hìn náà. Ọkùnrin ẹyọ kan tí ò níṣẹ́, kò lábọ̀, kò ní kankan tó ń ṣe o, ó lè fẹ́ ìyàwó 10. Ìyàwó kọ̀ọ̀kan dè máa bímọ, ó kéré jù márùn-ún, mẹ́fà. Tán bá ti bí ọmọ yẹn tán, wọ́n sọ wípé ẹgbẹ́ títì náà ti máa ń tọ́ wọn. Táwọn ọmọ bá ti wọ sí ó pé jù 10 years, wọ́n ti rìn lọ, wọn ẹ̀sẹ̀ tí wọ́n lé mọ́.
Bá wà ní northern Nigeria, bá ní báyìí, wọ́n lè 20, wọ́n retí àjẹkù tẹ fẹ́ jẹ.
You see? Ṣé irú ìgbésí ayé ta fẹ́ kí ilẹ̀ Yorùbá, kí ìran wa kan máa ṣe
Báyìí wọ́n máa lọ ṣá, wọ́n máa máa jẹ. Kọ́lọ́run gbà wá. So Ọlọ́run á túbọ̀ bá wa pa gbogbo àwọn tó ti fi ẹ̀sìn, tó ti fi dorí àwọn èèyàn, Ọlọ́run á bá wa pa wọ́n rẹ́ nílẹ̀ Yorùbá. Agbára Ọlọ́run.
Tó bá wá rí bẹ́ẹ̀, bàbá mi, kí ló ń ṣẹlẹ̀ gangan ní June 20?
Ah, ẹ ṣé gan máa ń ẹ̀yin náà, ẹ kú wà nínú special guest wa àti.
Ẹ ó yá, ẹ invite gbogbo àwa tá wà lórí ètò àtàwọn tó wà lórí ètò, kó bá wa invite àwọn tí ò wà.
Ọmọ aládé tẹ wà lórí ètò lálẹ́ ìyá tẹ máa padà wò níta, à ń invite yín, ẹgbẹ́ àwọn ọmọ Yorùbá ní Stuttgart, ní Freiburg ní Germany. A fẹ́ ṣe ayẹyẹ 20 ọdún tí ẹgbẹ́ Yorùbá ti ń exist níbi bẹ̀, so ní June 20th, so ó máa.
Ní Freiburg ní June 28, ayẹyẹ 20 ọdún ẹgbẹ́ ọmọ Yorùbá ní Freiburg nílùú Germany, ó máa loudest, ó máa ṣẹlẹ̀. Bàbá wa Ìgbòho máa wà ń bẹ̀, àwọn gan ní bàbá bàbá lọ́jọ́ náà. Wọ́n wá ń fi gbogbo ọmọ ẹgbẹ́, kí lorúkọ ẹgbẹ́ yín again? Ọmọ ẹgbẹ́ Yorùbá ní Freiburg, wọ́n fẹ́ ṣe 28th anniversary, 20 years tí wọ́n ti wà. Èmi gan máa wà ń bẹ̀ lọ́jọ́ náà, àwọn èèyàn kàǹkàkàǹkà ló máa wà ń bẹ̀, ó máa loudest. Àwa fi àsìkò yìí pé gbogbo yín, ibikíbi tẹ́ bá wà, especially ẹ̀yin tẹ́ wà káàkiri ní àrọ́wọ́tó Belgium, Italy, France, Holland, Sweden, ó yá, àwa ti Germany, ẹgbórí wọlé. Ẹ gbogbo ẹ ló máa ó máa ṣerégedé, ó máa mì gbègbègbègbè, ó máa mì tìtìtìtì, ó máa dùdùdùdùdù, ó máa lárinrin. Ó yá, ẹ máa bọ̀, ẹ jẹ́ ká gbé Yorùbá lárugẹ. Greatest Yorùbá race, great o. Ó yá, máa bọ̀, ẹ jẹ́ kí gbogbo wa kájọ kó papọ̀, kájọ pariwo Yorùbá fáyé rí, torí pé láìpẹ́ láì jìnnà, nínú gbogbo languages tó wà nínú the whole of Africa, èdè Yorùbá race òun ló máa kọ́kọ́ jẹ́ the first African international language. Láìpẹ́ láì jìnnà, èdè Yorùbá máa become an international language.
Yorùbá náà ló pọ̀ jù.
Lamẹ́ríkà, ṣe mọ iye state kan ti ń practice ẹ̀? Ní India, àìmọye yunifásitì wọn jìjìjì wọ́n ti adopt èdè Yorùbá. Ní Asia ńkọ́? Germany ńkọ́? Europe ńkọ́? Wọ́n ń kọ́ èdè Yorùbá. Is going to be an international language. Ọlọ́run gbé wa ga níṣẹ́.
Ṣé gan ni.
You are welcome, Bami.
Ọlọ́run á túbọ̀ máa fún yín ṣe.
Àmín.
Ọlọ́run á túbọ̀ máa fún yín ṣe. Ọlọ́run á ṣàgbára yín dọ̀tun.
Àmín.
Ẹ̀ẹ́dẹ̀ ní ṣe lásán. Àsìkò tí oúnjẹ Yorùbá bá délẹ̀ bá wọn ò ní fi ń ṣàwátì.
Àmín Jésù.
Agbára Ọlọ́run. Ẹ ṣé gan, ẹ kú ètò mà.
You are welcome, sir. Ẹ ká lẹ́lẹ́kan sí o, ẹ̀yin tèmi lórí TikTok, ká tó gbé next call. Ṣé a fẹ́ dá sétò? Call kọ́ tiẹ̀ ti wọlé gan. Ẹ jẹ́ a sáré gbé call.
Ẹ káalẹ́, màmá.
Ẹ kúṣẹ́.
Ṣé dáadáa lẹ wà, mà?
Ẹ wo, ẹ má bínú, typographical error ni. Is you cannot, nǹkan tí mo mean ni pé you can't use the language to get a job. So typographical, ìgbà tí mò ń kọ́, mi ò mọ̀ pé mi ò fi tí sí. So it's not you can, yes.
Okay, because mo rí tí ẹ sọ wípé Arabic is an international language, èmi wá sọ pé no, mo disagree o, wípé kò sí lára international language.
Ó tẹ bá Google ẹ, ó wà ń bẹ̀, ó wà ń bẹ̀.
Ẹ wọ́n lè kọ síbẹ̀ kó wá recognize. Ìdí ni wípé Wọ́n gbà Wọ́n gbà ẹ̀ lè fi wá ṣe níbì kankan ní all over the world kí wọ́n fún yín.
Yeah, but it's not yes. You cannot use it to get a job.
Àwọn Islamic country, àwọn Afghanistan, gbogbo wọn yẹn, Iran, gbogbo wọn náà kún Germany bí tán sọ Arabic. Mosque wà ń bì náà, but wọ́n accept yẹ.
Accept it, yes. You can't use it to get a job anywhere.
Wọ́n accept
Yeah, nǹkan tí mo mean nìyẹn. Yes.
Wọ́n gbà.
Ẹ ṣé.
You are welcome, ma.
All right.
Yes.
Thank you. Bye.
Yes. Ẹ káalẹ́ lẹ́ẹ̀kan sí, ẹ̀yin tèmi lórí TikTok. Mummy tí ìṣẹ́ fẹ́ dá sétò, daddy tí ìṣẹ́ fẹ́ dá sétò. Tí ó bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká máa bẹ́tò bọ̀. Ẹni tó bá lọ, òun ló bá kú. Gẹ́gẹ́ bá ṣe sọ, láìpẹ́ láì jìnnà, èdè Yorùbá, wọ́n máa add ẹ̀ mọ́ international language. Tó bá wá sọ wípé òkè pé ká lọ kékéwú, ká lọ kọ́ Arabic, tí àwọn ọmọ wa bá lọ sílé kéwú, ẹ má ṣì mí gbọ́ o, tí wọ́n bá lọ lé kéwú, tí wọ́n bá kọ́ Arabic nìkan, tí wọ́n ò kọ́ Western education mọ́, tó bá ti jáde Arabic school, tí wọ́n gbé certificate lé wọn lọ́wọ́, ibo ni wọ́n ti fẹ́ fi ṣiṣẹ́? Ẹ jẹ́ ká sọ situation wa nínú society wa nínú Nàìjíríà bẹ́ẹ̀. Ǹjẹ́ certificate tó bá